Hello, hello, hello. Ẹ̀yin ará mi o, ẹ ṣé gan-an ni bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa. Lọ́ bá ní ìyàwó Parópọ̀, step mother kábíyèsí. Wọ́n ní bó ṣe gbé ẹrù dìgbàdìgbàdìgbà jáde kúrò nínú boot ẹ̀, ó park sí chamber Mariam. Wọ́n ní bó ṣe gbé, ó ní à, ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn, ǹlẹ́ ńbẹ̀ o. Àwọn ìbejì, àwọn kinní kan. Wọ́n ló gbé gift wá fún wọn ṣá. Láì fọ̀rọ̀gùn. Wọ́n ní bí Mariam ṣe wá rí pé, à, gift láti ibo sí ibo. Irú gift wo ló ń gbé ẹrù wá fún àwọn ìbejì? Irú ẹrù wo wọ́n bá, excuse me jàre. Ló bá bẹ̀rẹ̀ sí ní tú ẹrù. Gbogbo àwọn nǹkan baby things ṣá, wọ́n ló kúnnú ẹ̀ bìbà ló bá gbé lẹ̀. Pé òun gbé wá fún àwọn ìbejì, òun wá ṣe kinní fún wọn, òun ṣe gbá fún wọn, òun ṣàwo. Ó ní bí ní Mariam ṣe tutọ́ sókè o, tó fojú gbà á, tó ní kíni? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Òun ṣẹ̀ bímọ ni. Ó ṣẹ̀ róhùn pé òun ṣẹ̀ bímọ. Tó ń rẹrù ranù wá fún àwọn ọmọ. Òun ò fẹ́ o. Àwọn ọmọ òun kọ́ ló gbé ẹrù yẹn fún, kó tètè gbé padà. Kì í ṣe àwọn ọmọ tèmi ló fẹ́ wá pa. À! Wọ́n ní ṣe ni ẹ̀rù bà ìyàwó Parópọ̀. Mariam, ó sọ ní àbò jábọ̀ ni. Kémi gbẹ́rù padà kí n má bàa fẹ́ pa ọmọ torí ẹrù tí mo gbé mo fẹ́ fi pa ọmọ. Ìyẹn ní ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ní kẹ́ wá gbogbo yín láàfin. Kò sẹ́ni kó tóun gba tiẹ̀ o. Kò sẹ́ni tóun gba tiẹ̀ rárá rárá. Ẹ má wulẹ̀ ṣojú ayé fóun o. Wọ́n ṣe máa ra gift rádaràda. Nígbà tí wọ́n bá dẹ̀ gbé dé, tọ́mọ bá dẹ̀ ti, tí wọ́n ti wọ̀ fún àwọn ọmọ, àwọn ọmọ máa, ikú wọn máa pa wọ́n, máa pa wọ́n kọ̀ọ̀kan. À! Wọ́n wá ní ṣo ti bímọ kan rí tán pa láàfin yìí rí. Ló bá ní bẹ́ẹ̀ ni ẹ̀yin náà kọ́ òun. Ẹ rò pé òun ò mọ nǹkan tẹ́ gbogbo yín ṣe. Ẹ̀yin tí inú ń bí pé òun bí ìbejì láàfin. À! Jẹ́ n sọ nǹkan kan fún yín o. Ọmọ tòun kò sẹ́ni tó lè pa o. Kò sẹ́ni tó lè ṣe kinní. Ó kàn ṣe kúrúgìrì tó gbé ẹrù tó jù sẹ́gbẹ̀ẹ́ kan pé kó palẹ̀ mọ́ kúrò ní kinní. À! Ní wọ́n ní ṣe ni ìyá Parópọ̀ dẹ̀ lanu. Ẹ́, ọ̀rọ̀ yìí àbí nǹkan mi. Wọ́n ní ṣe ló tiẹ̀ bá, kí ló ń jẹ́? Blue blue yẹn, kí jẹ́ ni? Blue, ẹ̀hẹn, Rónkẹ́, olórí Rónkẹ́. Lọ́ bá ní wọ́n bá ń bẹ̀ pé bí blue blue ṣe wá sọ pé, "Ah! Mariam, kí ló ń ṣe ẹ́ báyìí? Kíní yìí ò ti wá pọ̀ jù. Nǹkan tó ń sọ yìí, ó mọ nǹkan tó ń sọ ṣá. Kí ni nǹkan tó ń dẹ̀ ẹ́ láàmú? Tó sọ pé bóyá ẹnìkan fẹ́ pa ọmọ ẹ̀. Kán ra gift wá fún baby. Òun náà ẹnìkan fẹ́ fi pa." Ó ní òun ò fẹ́. Ṣé rí gbogbo àwọn tó wà láàfin, kí anybody má ra nǹkan wá fún ọmọ òun. Òun ò ní gbà, òun ò ní ṣe torí gbogbo yín pátá. Inú níbi ní, inú níbi yín ti pọ̀ jù. Inú níbi oríṣiríṣi. Wọ́n ní apani o. Ó fẹ́ kán gbé dà kọjá lórí òun. Wọ́n ní before you know it, ló kú ló yẹ bọ́tà. Ló dìde ó ní kí ìyá bàbá Parópọ̀ jáde. Ó ṣe tí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bí kò sáré ẹ̀ síta ṣe ni ìyá yẹn dẹ̀ ṣubú lulẹ̀ àfi wẹ̀gẹ̀. Ìmí mélòó ni ìyá yẹn ní? Ó ní ó tì, wọ́n ní bó ṣe tì ṣá, ó ṣá ṣubú dànù. Ìyẹn ní, ẹ́, kí leléyìí? Kí leléyìí? Ìyá yẹn wá bẹ̀rẹ̀ sí ní lọgun. Wọ́n ní bí ìyá yẹn ṣe ń lọgun nìyẹn. Wọ́n ní ẹ wá gbọ́ ariwo. Ẹ wá wo àwọn èrò pé kí bóyá nǹkan mi ṣẹlẹ̀ ní ilé Mariam. Kí ni bá ṣẹlẹ̀? Wọ́n ní olórí Rónkẹ́ bẹ̀rẹ̀ sí ní bínú rẹpẹtẹ pé kí ló dé? Ó ti sọ pé ṣé kíní yìí, kí nìkan náà ṣe? Wọ́n rẹrù wá fún ọmọ wọn. Ó rẹ̀ sọ pé ó fẹ́, ó dẹ̀ kó tún wá taari ẹni ẹlẹ́ni tó tún ṣubú. Wọ́n ní ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní kígbe. Ó jókòó níbi tó jókòó sí pé bíbà ní kí gbogbo wọn bá òun. Pé Mariam sì ló taari òun ṣubú báyìí. Mariam ló tó òun ṣubú báyìí. Ẹ̀ẹ́n, ó ti ẹ̀ dá. Adìyẹ tí ń jẹ̀ fún ara wọn kó tó dá. À, ṣé rí pé àwọn gbọ́ ṣe inú mi kàn dùn. Mo ní ọ̀rọ̀ yìí àbí nǹkan mi. To God be the glory ni o. Àṣé bí kábíyèsí ṣe wá gbọ́ kábíyèsí, wọ́n ní kábíyèsí wá dé, kábíyèsí, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní kán wo ìyàwó bàbá ẹ̀ nílẹ̀ lẹ̀. Kí ló dé?
Kí ló dé? Kí ló ń wá ńlẹ̀lẹ̀? Wọ́n ní Mariam ló ti ṣubú. Láti bo síbo? Kí ló ṣẹlẹ̀? Gbọ́ Mariam, Mariam ní bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹrù ìyà tó gbé wá fún ọmọ òun. Òun ṣẹ̀, ó ṣẹ̀ rí òun kóun bí wọn láti ẹjọ́ yìí ló tó wá ṣẹ̀ lọ́ ra ẹrù. Wọ́n ní kábíyèsí wa sọ pé ṣé bí ìgbà tó owó bá, ìwọ mọ̀ bóyá gbogbo ìgbà yẹn owó pọ̀ ní. Ó ní kí kábíyèsí máa sọ nǹkan tí ó ṣe sọ lẹ́nu. Báwo ni kábíyèsí ṣe máa sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀? Nísìnyí ló ṣẹ̀ṣẹ̀ wá. Ó ti, okay, gbogbo yín ti plan ẹ̀ pé kí wọ́n pa òun lọ́mọ. Gbogbo yín ò kúkú like òun láàfin. Òun ò ní gbà kẹ́lẹ́rù gbẹ́rù, òun ò fẹ́, òun ò ṣe. Kábíyèsí ní ṣé ìṣe pé wọ́n jẹun lórí ẹ̀. Kí ni gbogbo rádaràda tó ń sọ lẹ́nu yìí? Ó mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ó lóun ò fẹ́ kó máa lọ, òun ò tiẹ̀ fẹ́ rí ní sàkání òun. Ó ti gbàgbé ìgbà tó ṣe birthday tí yẹn ra mọ́tò fún, tó ń jọ ń wọlé, tó ń jáde, tó ń ránra wọn níṣẹ́ ẹbí, tó ń rán, tí màmá yẹn rán wọn níṣẹ́ kákàkiri, tó mú wọn kákàkiri ilé babaláwo. Ṣèbí màmá yẹn ló gbé wọn léyín? Màmá yẹn ló gbé wọn léyín náà. Ó ti gbé wọn léyín pé kó máa búra wọn jẹ. Continue. Adìyẹ tí ń jẹ fún ara wọn pàkí, adìyẹ tí ń jẹ fún ara wọn pàkí. Yes na. Ṣó tán àbókù? Mo sọ pé fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ, ẹ má ṣòpò bá wọn jà. Orí Naomi ti mú gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, ó ti mú wọn. Pákí, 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 yes. Àbòsí tó pa wọ́n pọ̀ tí ń dà wọ́n lédè rú. Ẹhẹ́n. Àbòsí ti dà wọ́n lédè rú. Olúwa ṣeun. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ó ní ìyàwó Parọ́pọ̀ fẹ́ wá pa àwọn ọmọ òun. Òun ló ṣe ra baby gift wá fún òun. Kí ló fẹ́ fi gift ìyàwó bàbá Parọ́bọ̀ ṣe? Pé òun ò fẹ́ kó máa kóra ẹ̀ lọ kó máa ṣe. Wọ́n ṣàbẹ̀ màmá yẹn pé kó jọ̀ọ́, kó dìde. Wọ́n bá bẹ̀rẹ̀ wá kó kángárẹ̀ ẹrù ọmọ tó gbé wá fún un, ó yá gbé nǹkan ẹ̀ wọn sínú mọ́tò. Wọ́n ní ṣe ló kẹ̀ drive tó lè kúrò ńbẹ̀. Wọ́n ní ẹ wá wò tìjú. Ẹ wá wo àbùkù. Ah! Wọ́n ní ẹsẹ̀ ìyá bàbá Parọ́bọ̀ ẹ̀ kó wọ́ toro, toro, toro ńlẹ̀. Ee, ó ti, ẹ wo irú àbùkù, àbùkù olótó yẹn. Wọ́n fìdí ẹ̀ jálẹ̀ dánwò. Wọ́n kàn lábùkù dánwò. Wọ́n tì gbọ̀ngbọ̀n dánwò. Wọ́n ṣépè fúnra wọn dánwò. Ó ti ẹ̀ dáa. Ah! Ìyà jẹ. Mo sọ pé ìyà náà ń jẹ láàfin yẹn, wọ́n náà wọ́n fẹ́ ọkọ. Ṣé bọ́n ṣe ń fọ́kọ nìyẹn, tán ní fọkàn balẹ̀? Àgàgà Mariam yìí, gbogbo wọn pátá náà máa tẹ́ korogodo. Ṣé rí nǹkan tó pa wọ́n pọ̀ ló máa tú wọn ká. Rìkíṣí yẹn, òun ló máa fi ojú wọn hàn mẹ́wàá mẹ́wàá. Ẹ̀yin èèyàn, oníkẹ́ sáré gbélé wá fún wa. Hey, kẹ́yìn náà gbọ́ làbárè. Kẹ́ gbọ́n àbùkù tán fi kanra wọn láàfin. Ẹ o, ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ tí ì rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àfi tẹ́ bá fi Naomi lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ̀ rí ti Naomi rò. Pé ẹ fi yàrá yín lẹ̀. Ẹ fi nǹkan tó yẹ kẹ́ yanjú lẹ̀. Nǹkan tó yẹ kẹ́ bójútó ní chamber yín àbí ní ilé ayé yín. Tó jẹ́ pé Naomi lẹ máa máa lépa. Àwọn ọmọ Naomi lẹ máa máa lépa. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa fúnra yín lóògùn jẹ ni. Ẹ máa kanra yín lábùkù, àbùkù yín ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò tí ì bọ̀, kò tí ì dé. Ẹ kanra yín lábùkù, ayé á gbọ́ràn àwọn. Ẹ̀yin èèyàn mi tó pàtàkì, tó sẹ́lẹ̀ńkẹ́ jù, tó ṣe dáadáa jùlọ, ẹ bá mi share eléyìí, ẹ bá mi like, ẹ bá máa fi tó kù sí comment section, kí ẹ dẹ̀ bá wa subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan, ẹ ṣé ń tẹ́tí sí wa. Láyọ̀.